Ẹ̀yin olólùfẹ́ fíìmù Àlùkìyámọ̀, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àlùkìyámọ̀ máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Àlùkìyámọ̀. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Ọdúnládé Adékọ́lá ni àbí Juliet Jatto? Kórèdé Ọbásan ni àbí Jamiu Azeez? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àlùkìyámọ̀, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àlùkìyámọ̀ máa jáde, nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Àlùkìyámọ̀ apá kejì. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wo ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wo ò mà ní dí o.